Láti wá kí number one ìmáàmù wa ní Ògbómọ̀ṣọ́, tó rọ̀ mọ́ Ògbómọ̀ṣọ́ lè mi. So mú ọ̀gá wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá sí ìlú Ògbómọ̀ṣọ́ láti wá kí bàbá Chief Imam. Ó sì jẹ́ ayọ̀ wa nítorí pé wọ́n ti gbọ́rò yín púpọ̀ nítorí pé wọ́n dé bíbá. Ó sì jẹ́ ayọ̀ wa pé wọ́n wà lọ́dọ̀ yín láti wá kí yín lónìí. Màá fi, let me introduce him to you. Ó fẹ́ fi orúkọ wọn, ACC SS Adérìnmọ́lá, fẹ́ fi orúkọ wọn.
Ẹ ṣeun. Imam Yunus Olúṣínà Teliat Ayilara second PhD, the Chief Imam of Ògbómọ̀ṣọ́ land. Gẹ́gẹ́ bí nǹkan tí ìkan lára àwọn staff mi ti sọ, orúkọ mi ni Assistant Corps Commander Solomon S. Adérìmọ́lá. Mo jẹ́ ọmọ bíbí ìlú Àkókó ní Ondo State. Kí wọ́n tó gbé mi wá síbí gẹ́gẹ́ bí unit commander tuntun, mo wá láti FRC Command and Staff College tó wà ní ilẹ̀ Udi ní Enugu State gẹ́gẹ́ bí ìkan lára àwọn directing staff. Immediately tí mo tẹ̀ dìde, mo sọ fún wọn wípé ó ṣe pàtàkì fún mi láti wá sọ́dọ̀ yín gẹ́gẹ́ bí ìkan lára àwọn pillar tó yẹ pé ó di ìlú Ògbómọ̀ṣọ́ mú. Oríṣiríṣi àwọn pillar ló wà. A ní àwọn traditional pillars, we have the political pillar, but àwọn tí mo jẹ́ tó jẹ́ pé ó máa ń jẹ mí lógún jù láti rí, òun náà ni àwọn religious pillar. Because gẹ́gẹ́ bí general belief, wọ́n máa ní ohun kan tó bá ti ṣẹlẹ̀ in the physical has already been concluded in the spiritual. A wá láti wá jẹ́ kí ká mọ̀ yín, kẹ́ fi àdúrà yín ràn wá lọ́wọ́ ká lè ṣe àṣeyọrí ní ìlú Ògbómọ̀ṣọ́. And secondly, nígbà tí mo dé, wọ́n ti sọ fún mi pé Chief Imam wa ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́ pé wọ́n ti ní àǹfààní láti jẹ́ uniform personnel. Inú mi dẹ̀ dùn wípé yes, irú àwọn èèyàn jàǹkànjàǹkàn báyìí tí Ọlọ́run ti fún ní oore ọ̀fẹ́, òun ló yẹ kí a máa sátẹ̀lé, nítorí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìjọba kò lè jẹ́ nǹkan tó jẹ́ pé ó jẹ́ news yín mọ́. Àwọn ìjọba wa náà try, road safety náà try, but considering irú ibi tí mo ti bára mi níbí báyìí, kò ń ṣe ibi tí ẹ pé mo lè relax lásán kí n rò pé mo lè dá ṣe, kò lè possible. So mo máa need ìrànlọ́wọ́ yín gẹ́gẹ́ bí Chief Imam ti gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀. A sì gbàdúrà wípé gẹ́gẹ́ bí àwa náà, gbogbo ìkóríta tẹ́ bá ti nídìí wa, fi aago ṣọwọ́ sí wa. Tó bá jẹ́ ní àsìkò àwọn ọdún tàbí ẹni tí tẹ́ ń ṣe tẹ́ fẹ́ kí àwa náà ká darapọ̀, ká kó ipa kan tàbí òmíràn, àfi dá yín lójú wípé ní ìwọ̀nba tí mo ṣì wà níbà, I will quickly respond to your call and cooperate with you. Thank you very much, sir. God bless you.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa man salaka maslakahu ila yawmiddin. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àtọ̀rọ̀ salatu fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí àwọn ọ̀gá wa láti road safety tí wọ́n wá sálámọ̀ sí wa. Mo kí i púpọ̀ fún ìka wa náà kún tẹ́ ẹ̀ka wa kún. Torí pé nínú àwọn tí wọ́n sábà kàkún nínú ìlú làwọn ẹlẹ́sìn wà. Lọ́pọ̀lọpọ̀ wò pé kí la ní tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n kíkàkún tẹ́yìn kà wá kún yìí, Ọlọ́run bá wa ka ẹ̀yin náà kún. Mo kí i káàbọ̀ sí Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ìlú àlùbáríkà ni, ìlú dáadáa ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń jẹ́ uniform personnel tí wọ́n máa ń gbé wá síbí, tí Bí wọ́n bá débi tán, ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ lọ. Kódà bọ́pọ̀lọpọ̀ wọn bá lọ, wọ́n máa ń padà sọ Ògbómọ̀ṣọ́ di ilé tí wọ́n á kọ́lé síbi tí wọ́n máa gbé bí, tí wọ́n máa lọ, tí wọ́n máa bọ̀. Àwọn wọ́n ti gbé àwọn NDLEA kan wá bí yìí rí. Ká máa fọwọ́ bò wọ́n láṣìírí, wọ́n nílé ńlẹ̀ yìí tí wọ́n dẹ̀ ń wá láti ibi tí wọ́n gbé wọn lọ. Àwọn ọ̀gá ọlọ́pàá lóríṣiríṣi. Kódà àwọn road safety personnel míì náà wà bẹ́ẹ̀ tí wọ́n gbé wá tí wọ́n nílé ńlẹ̀ yìí. Tó ṣe pé gbogbo ibi tí wọ́n bá gbé wọn lọ, wọ́n tún padà wá sí Ògbómọ̀ṣọ́. Nítorí pé Ògbómọ̀ṣọ́ ìlú tí ó máa ń gba àlejò púpọ̀ ni. Ọlọ́run kó jẹ́ kẹ́yìn náà rí dáadáa ṣe bẹ́ẹ̀. Road safety àti àwa Mùsùlùmí Ògbómọ̀ṣọ́, pàtàkì jùlọ pẹ̀lú ọ́fíìsì Ìmáàmù Ògbómọ̀ṣọ́, á ní àjọṣepọ̀ tó ti pẹ́. Kémi tó di imam ni àjọṣepọ̀ yẹn ti wà. Lẹ́yìn tí mo di imam, mo bá àjọṣepọ̀ yẹn, a dẹ̀ ṣì ń maintain ẹ̀ títí dìsín. Gbogbo àwọn fancy numbers tá a máa ń ṣe, so tó jẹ́ ti ọ́fíìsì imam, gbogbo ìgbà tá a bá ti fẹ́ ṣe, ọ́fíìsì yìí bẹ́ẹ̀ náà ni wọ́n ti máa ń bá wa ṣe, tí ó dẹ̀ máa ń yá dáadáa. So gbogbo àwọn fancy numbers àtàwọn nọ́mbà míì náà, àwọn security numbers tá a máa ń ṣe. So lẹ́yìn yẹn, gbogbo ìgbà tá a bá ń ṣe ọdún, kódà lọ́pọ̀lọpọ̀ ìgbà àwa yìí tí ẹ rántí mọ́ láti pe road safety, ṣùgbọ́n wọ́n ti rí as point of duty. So láti wá, torí pé tá a bá ń lọ sí Eid níjọ́ ọdún, hold up yẹn máa ń pọ̀. So láti bí, so road safety náà ló máa ń sábà ṣáájú àwọn team tájọ máa ń lọ. So láti clear ọ̀nà. Èmi bá bẹ́ẹ̀ ni, mo ṣe bá nìyẹn kí n tó di imam. Lẹ́yìn tí mo di imam tán, bẹ́ẹ̀ náà ni road safety ń ṣe fún wa. So road safety máa wá, ọlọ́pàá wá, Àmọ̀tẹ́kùn, gbogbo wọn wá gbé vans wọn wá, ṣùgbọ́n road safety ló máa ṣáájú. So láti lọ àti láti padà wá sí ilé. So àwọn àjọṣepọ̀ tí mo bá lè nìyẹn tá a dẹ̀ ṣe maintain títí di ìsìn. Nínú àjọṣepọ̀ tí mo bá ń lẹ̀ náà ni ìtẹ́ sọ yẹn pé láwọn ìgbà tí a bá bùkátà sí ká pè kẹ́ dẹ̀ dá wa lóhùn. So à ń ṣe yẹn náà, wọ́n dẹ̀ máa ń dá wa lóhùn. Kódà ọ̀gá kan, mo gbàgbé orúkọ wọn. So bóyá ọ̀gá kẹta ní ìsìn, so èmi àti wọn àṣìjọ máa ń sọ̀rọ̀ títí di ìsìn torí àwọn àjọṣepọ̀ tá a jọ ní tó dáa. Ọlọ́run kó máa ṣe àìdúró tì wá. Mi ì gbàgbé orúkọ wọn o, mo kàn forúkọ bò wọ́n láṣìírí torí pé èèyàn gbọ́dọ̀ bò èèyàn láṣìírí, nítorí pé wọ́n dá sí wa, a sì ní àjọṣepọ̀ tó dáa títí di ìsìn tí wọ́n ń pè wá, táwa náà máa ń pè wọ́n. Ọlọ́run kó bá wa dúró tì wọ́n, Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún wọn. Lẹ́yìn náà, èmi náà wá ń fi dá yín lójú pé gbogbo àwọn n tẹ́ ẹ bá rò pé bùkátà sí tó lè jẹ́ kí ọ́fíìsì yín rọrùn, tẹ́ ẹ bá ti ń jẹ́ ká mọ̀ pẹ̀lú agbára Ọlọ́run. Àwa ò ní nǹkan kan o, ṣùgbọ́n a ní àwọn tí wọ́n ní nǹkan tí wọ́n lè ràn yín lọ́wọ́ láti ṣe àwọn nǹkan tí ẹ bá fẹ́ ṣe. So ẹ jẹ́ ká fọkànbalẹ̀ sọ́dọ̀ Ọlọ́run tó rà mọ̀ pé gbogbo ohun tẹ́ ẹ bá ṣe náà, ìlọsíwájú ìlú wa ni. Kò sí tẹ́ ẹ lè ṣe sọ́fíìsì yẹn nísìnyí tẹ́ wàá máa lọ tẹ́ ẹ máa gbé lọ. Kò sí. Àwa náà la ní gbogbo tẹ́ ẹ bá ṣe síbẹ̀. So torí bẹ́ẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, nígbà tẹ́ ẹ bá ti ń bùkátà sí nǹkan kan tẹ́ ẹ rò pé ọ́fíìsì ìmáàmù lè intervene, so èmi náà ń pledge intervention wá fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Ọba àlekè ọlá á dẹ̀ ràn wá lọ́wọ́ láti ṣe èyí tá a rò pa fẹ́ ṣe àti tá a tiẹ̀ lérò pa fẹ́ ṣe. Ọlọ́run kó máa ṣe fún wa ní agbára láti ṣe bẹ́ẹ̀. Àsìkò tẹ́yìn náà wá di ọ̀gá yìí l'Ógbómọ̀ṣọ́ ń bí, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ mọ̀ sí dáadáa. Aburú ò ní tọ́ sí i. Ọlọ́run kó fa àlùbáríkà sínú ìṣẹ̀mí yín. N tèmi máa ń sábà sọ nígbà tí mo ṣì ń wọ uniform, n tí mo máa ń sọ fún àwọn èèyàn ní ọ́fíìsì tá a bá wà lọ́fíìsì, òun ni pé ẹ ṣáà jẹ́ ká máa ṣàdúà fúnra ara Ọlọ́run kó kàn fa àlùbáríkà sínú ìṣẹ̀mí wa. Gẹ́gẹ́ bí iṣẹ́ uniform, n tá a máa ń sábà sáré ẹ̀, òun ni pé ká ní promotion, kéèyàn ní rank, kó lè dọ̀gá, kó ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n experience has shown vividly wípé inú rank yẹn kọ́ ni àlùbáríkà wà.
Torí ẹ̀rọ ọ̀gá mi ta ní rank rẹ́rẹ́rẹ́, á dẹ̀ máa wọ mọ́tò, á máa wọ mọ́tò ọmọọṣẹ́ ẹ̀ wá bí iṣẹ́. So ó túmọ̀ sí pé kì í ṣe inú nǹkan yẹn làlùbáríkà wà. Àlùbáríkà yẹn ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ̀rọ ọ̀gá tá tún máa yá owó lọ́wọ́ ọmọọṣẹ́, tó dẹ̀ ṣe pé salary tiẹ̀ ó double tọmọṣẹ́ yẹn. So á dẹ̀ tún yáwó lọ́wọ́ ọmọọṣẹ́. So ìtumọ̀ ẹ̀ ni pé àlùbáríkà gangan la bùkátà sí. So wọn ni mo ṣe ládùúrà fún yín. Ọlọ́run kó bá mi fi àlùbáríkà sínú ìṣẹ̀mí yín. Ọlọ́run kó fa àlùbáríkà sínú ìṣẹ̀mí yín. Àtẹ̀yin àti gbogbo àwọn ọmọọṣẹ́ yín tẹ́ jọ ń ṣiṣẹ́, Ọlọ́run ní fìdí àìdè sáàárín yín. Ọlọ́run ò sì ní fẹ́ nìkan ṣerú ẹnìkan. Àsìkò tẹ́ dọ̀gá yìí, Ọlọ́run jẹ́ mọ̀ sí dáadáa. Gbogbo ìgbà tẹ́ bá ń lò ń bẹ̀, Ọlọ́run jẹ́ kẹ́ fi pìtàn ayọ̀. Gbogbo ìgbà tẹ́ bá kú ń bẹ̀, ibi tó dáa ju àyè tẹ́ wà yìí lọ, òun ní kọ́lọ́run kó má ṣe bá wa ṣe fún yín. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jazakumullahu khairan.